Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá Zone 17 ti Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo ti rọ́wọ́ tó arákùnrin kan, Yusuf Anes, lórí ẹ̀sùn wípé ó pe ara rẹ̀ ní òṣìṣẹ́ ọlọ́pàá. Wọ́n rọ́wọ́ tó o lórí ẹ̀sùn wípé ó ra ẹ̀rọ ìléwọ́ fóònù pẹ̀lú ayédèrú ìfowóránṣẹ́ ní ilé ìtajà kan pẹ̀lú aṣọ agbófinró ọlọ́pàá lọ́rùn rẹ̀. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Zone 17 náà ṣe sọ, Hakeem Adeoye, ó ní àfúrásì náà ni ó ní òun darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá ní ọdún 2016, tí òun sì ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Sokoto àti ní ìpínlẹ̀ Èkó kó tóó di wípé wọ́n dá òun dúró nínú iṣẹ́ náà. Adéoyè ní ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún yìí ní àfúrásì tí ó ń pe ara rẹ̀ ní òṣìṣẹ́ ọlọ́pàá wọ aṣọ iléeṣẹ́ ọlọ́pàá tí ó sì wọ ilé ìtajà tí wọ́n ti ń ta fóònù lọ. Ó ra fóònù tí owó rẹ̀ tó 102, 102,000, tí ó sì ṣe ayédèrú ìfowóránṣẹ́ sí ẹni tí ó ń ta fóònù. Ìwé ìpẹ̀jọ́ kan wọlé sí ọ́fíìsì ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Zone 17, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tọpinpin àfúrásì náà kó tóó di pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá padà tó o pẹ̀lú ìwà ọ̀daràn eléyìí tí ó hù. Ó padà jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé lóòtítọ́ ni òun hu ìwà burúkú náà. Alūkkóró ní àfúrásì náà yóò fojú balẹ̀-ẹjọ́ láìpẹ́ tí yóò sì fimú kàtà òfin. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 17 kan, Betham Bitrus, tó ń gbé ní Bamba ní ìjọba ìbílẹ̀ Bogoro, ìpínlẹ̀ Bauchi gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ahmed Wakil, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún ikọ̀ akọ̀ròyìn lórí ẹ̀rọ alágbèéká wípé olóògbé náà ni wọ́n ní ó kúrò nílé wípé òun lọ sódò ní agbègbè náà láti lọ́ọ́ wẹ̀, ṣùgbọ́n tí kò padà wálé mọ́. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ bọ́ síta láti máa wá a kó tóó di pé wọ́n rí òkú rẹ̀ níbi tí ó gbé fi ara rẹ̀ kọ́ sí lórí igi kan nínú igbó. Nígbà tí ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí láti pàṣẹ mọ̀lẹ́bí olóògbé kan, Bethlehem Timothy, alámòòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà pàṣẹ fún DPO Bogoro àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kí wọ́n yára débi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀, tí wọ́n sì rí ọmọkùnrin náà níbi tó fi ara rẹ̀ kọ́ sí, tí wọ́n sáré gbé e lọ sí ilé ìwòsàn ìjọba Bogoro. Níbẹ̀ ni dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀dọ́mọkùnrin náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí wọ́n sì dá òkú ọmọdékùnrin náà padà fún àwọn mọ̀lẹ́bí rẹ̀. Wákìlì ní iléeṣẹ́ ọlọ́pàá kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀, tí wọ́n sì gbàdúrà pé kí Ọlọ́run kí ó wà pẹ̀lú wọn. Iléeṣẹ́ ọlọ́pàá wàá pe gbogbo òbí àti alágbàtọ́ kí wọ́n wà ní ojúfò nígbà gbogbo fún àwọn ọmọ wọn. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share, ẹ bá mi like. Ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all, òun ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò. Ẹ ṣeun, ojú ò ní tì mí, ojú ò ní tì yín, kémi àti yín ká jọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà o.